Ṣojú lásán. Bíbélì gan ó ṣàkọsílẹ̀ rẹ̀ wí látùgbà kan sùgbà kan. Látùgbà Jòhánù Bátísì títí di èkó káyà bá àkókò káyà bá lé ìjọba Ọlọ́run lè ti di àfagbára àfipáwọ̀. Ṣojú lásán o, kọ̀yàn mú yí ọ̀nà ìjọba Ọlọ́run. Ojúbọ̀rọ̀ ẹ̀yọ̀ gbọmọdé lọ ẹrùn àtẹ̀kọ̀rọ̀, kọmọdé pa ẹ̀jẹ̀ kọ̀kẹ́ ewu kọ́ba kí ewu kọ́ba. Ojúbọ̀rọ̀ gbá wàá yọgba, wàá múra, wàá tiraka, wàá gbìyànjú láti gbá ọmọ nì lọ nǹkó yóò ṣe jàǹbá kó ìlera rẹ̀. Kétékété kọ́ bá dá a láyé, ọgbà kọ́nìyàn yóò ṣe òpinnu. Ọgbà kọ́nìyàn mọ̀ọ́mọ̀ ẹ ṣe pé ó ṣèṣì. Ọgbà kọ́nìyàn kẹ mọ́kàn wí n kò mọ̀ fẹ́ ṣe lè èyí. Ó ní àkórí ọ̀rọ̀ tòní mi jẹ́ ìyẹn alágbára lèmi pa ìgbà. Alágbára hàn, ìrà kò gboyà, ìrà kò ti pinnu, ìrà kò ti sáìn. Nígbà kí sójà yà sáìn, ìyẹn ní mi pa ìgbà ìjọba Ọlọ́run. Ó túmọ̀ sí pé wíwá wíwọ́ fẹ́ máyè rẹ̀ kí Jésù, kí èṣù àríkọ́ alọ́ kọ́ alọ́ kọ́ alọ́ kọ́ alọ́ kọ́ alọ́ fẹ́ rí ọ wí kọ́ alọ́ kọ́ yà máyè rẹ̀ kí Jésù. Kí ra lè rìn kàn bẹ̀ sí àṣà ọ ní mẹ́sàn-án mẹ́wàá wí ọmọ ra ọ ṣàyẹyẹ o, ó kú oríire o, wọ́n ti máyè rẹ̀ kó Jésù. Ẹ ṣe bá kó ti rí o. Ẹ ṣe kọ́ ga ọṣẹ́ rẹ kàn yà gbàlù kàn bẹ̀ sí àjò wí ọ̀nìkan lọ́ra aran kan jọ yí ìwé líbe tẹ́lẹ̀ kan jọ ṣiṣẹ́ òbí kan bá ń gbé ọbìnrin abánidẹ́ṣẹ̀ kó bá ń fa ẹ́yà. Wọ́n ti máyè rẹ̀ kí Jésù, inú ràn yọ̀ dùn, inú ràn yọ̀ dùn. Ṣùgbọ́n òwò gẹ́gẹ́ bí ọ̀nìkan wọ́n ìwọ yan ọ̀nà ìyè ni. Òwò lọ́ àmì tipátipá àmú dúró sórí ọ̀nà ìrere kan ìwọ yàn. Látùgbẹ́ ẹnì títí dìsín o, ọní bá yan ọ̀nà ìgbàlà, ọní bá ṣe ti Jésù Kristi, wọ́n gbọ́dọ̀ pinnu nínú ọkàn rẹ̀. Látùgbà Jòhánù Bátísì, kẹ́ ẹ̀ ṣẹlẹ̀ ló gba Jòhánù Bátísì. Jòhánù Bátísì lẹ́yìn 400 ọdún kí wòlíì ti bá àwọn ọmọ Ísírẹ́lì sọ̀rọ̀ gbẹ̀yìn títí dé àkókò kan kọ Málákì ni. Láàárín Málákì àti Matthew 400 ọdún ní lẹ́yà 400 years. Òun ni wòlíì ká kọ́kọ́ sọ̀rọ̀. Kẹ́ òun kọ sọ kẹ́ àtẹnumọ́ Jòhánù Bátísì kan ronúpìwàdà torí ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Òun ní ṣáájú Jésù, òun ní polongo Jésù, òun ní lọ ṣáájú Jésù Kristi látùgbẹ́ ẹni o títí dìsín ọ̀rọ̀ ìjọba Ọlọ́run, ọ̀rọ̀ kọ̀nìyàn tí a di àtúnbí, ọ̀rọ̀ kọ̀nìyàn tí a yí ọnú ìjọba Jésù Kristi wọ́n ṣe kẹ́yìn o, ọdẹ àfagbára wọ̀. Òun ní bẹ̀rẹ̀ wàásù ìjọba Ọlọ́run lọ́nà kò ṣe sàn, lọ́nà kò yàtọ̀. Òun ní tọrọ sọ nípa Mẹ̀sáyà pé Jésù o, òun ni Mẹ̀sáyà, òun ni Olúwa, ìráyé dúró dè. Òun náà bí kò wá o, kájà kó gba kété ẹ̀ ọ̀nìyàn, á gbà á là kó nínú ẹ̀ṣẹ̀ rán. Òun ní ṣe àfihàn Mẹ̀sáyà pé ọ̀ní àmì òróró Ọlọ́run òun lè yí o, òun gan-an dẹ̀ ṣáájú rẹ̀. Ṣáájú àkókò ní oríṣiríṣi kété ní ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n nírú àkókò àtìkò rí ta bá o, òun ni a ṣe àfihàn. So látùgbà tẹ́rẹ̀ ni ní òjàgùdù ní ti ń ṣẹlẹ̀ láàárín ẹ̀mí òkùnkùn àti ẹ̀mí ti Ọlọ́run. Èyí á wí ọ̀dọ̀ mi ní kẹ́ ẹ já sí, tọ̀ á wí ọ̀dọ̀ ní kẹ́ ẹ já sí. Ogun rì dìde fún ọkàn ọmọ nìkan kan ṣoṣo, ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹ̀mí á fẹ́ borí rẹ̀. Ṣùgbọ́n kọ́nu fún ara rẹ̀, kó bá ti mọ́ lùgbòyà, kó bá ti mọ́ faraya, kó bá ti mọ́ jọ́lọ́gbọ́n, kó bá ti mọ́ jọ́ni kó jẹ́ pé ó ti yàn láti lọ síjọba Ọlọ́run, kó bá ti mọ́ jọ́ni kó láfojúsùn, ẹ ayọ̀ dọ́ ní ògbàlà ọ, ẹ̀dẹ̀ ayọ̀ yí ọ̀nà ìjọba Ọlọ́run. Ṣé ọ̀rọ̀ ìjọba Ọlọ́run náà ṣé ó ká ọ lára? Àbí òyìnbá náà fẹ́ sí ọ ṣá? Àbí wọ́n ṣe tùfẹ́? Àbí wọ́n yímú sí ọ? Àbí wọ́n ṣe nínú bíní sí ọ? Wọ́n rèé láyè rẹ pé kán bá ti ránṣẹ́ rẹ ní ṣọ́ọ̀ṣì wí kán gé sọnù. Ẹ yẹ kí rí bá. Kọ́ bá déjọba Ọlọ́run, wà sápá tẹ̀rẹ̀ ọ. O gbọ́dọ̀ múra dá nínú bíní. O gbọ́dọ̀ gbé àgbélébù rẹ kó wọlé alẹ́ Jésù lójoojúmọ́. Látùgbà Jòhánù Bátísì títí di àkókò Bíbélì wí Ìjọba Ọlọ́run ó ṣe kẹ́ yìí o, ó di àfagbára o. Ṣé wàá yóò yí ọ lé? Kọ́ bá yí ọ lé, kété àtúnṣe ọ̀nà rẹ, kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Wàá rí adí etí rẹ sí kété wọn ọ̀rọ̀ àlùfàǹṣá kan fẹ́ sọ láti mú dá ọ padà sínú ẹ̀ṣẹ̀. Wàá jákun dé fìlà rẹ. Wá àwọn bí kan á kọjú rẹ̀ sí, ibi kan kọ sí fìlà nìkan kọ mọ́ owó bẹ̀. Ibẹ̀ lọ ajá kan kọ sí ọ̀nìkọ́ni, ọ̀nì òbí hàn àbí ọ̀gá, àbí bóyá òbí ni, bóyá àwé ni, kàn wí àjọ sí Jésù, ajá kan kọ fìlà mọ́ owó bẹ̀ wá kọ́ sí hàn. Wàá rí àtẹ̀lé Jésù Kristi. Ẹ ká wo Jésù Kristi, olùpilẹ̀ṣẹ̀ àtàláṣepé ìgbàgbọ́ ra. Òjó lórúkọ mi, ọmọ Àbálábí tán, Ọlọ́run mú kó tẹ́ mi, ọmọ ipa, ọmọ gbà mí léjọ́ ni. A dẹ̀ kọ orúkọ mi sínú ìwé yìí. Ọ̀nì kan gbàlà, káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.